Òwò ṣíṣe inú ṣẹ̀ríà nìyẹn. Abubakar náà tá a bá wò dáadáa, àgbàlagbà olówó nínú àwọn sàábé tọ́dẹ̀ jẹ́ pé ó sòwò dá ìkan tẹ́ pé wà tẹ́ fi jẹ́ khalifa gan. Ìjọ́ kejì báyìí ó gbé aṣọ ló máa ń tà, àwọn aṣọ kíjìpá iná ni Abubakar máa ń tà. Ó wọ́n rọ aṣọ yẹn báyìí, ó mọ̀ rà àtàwọn sàábé kan pa wọn ní à níbo ni wọ́n ń lọ rẹ̀ Abubakar wọ̀ ọ̀gá wa? Ó lóun lọ jà ní. Ó ní à wọ́n ní wọ́n tó ti di ìmáàmù àlífà Amirul Mu'minin, kí ló tó fẹ́ máa fi títà rírà sí? Wọ́n ta lọ́fẹ́ bóun tọ́ fámìlì òun. Ìdí ni ẹ̀tọ́ pé ìmáàmù náà àbẹ́ni tó ń pẹ̀rún mọ́sálásí, kò sí tó bad níbẹ̀ tó bá ráyè kó náà wà lọ́jà kó máa ta nǹkan, kò sí tó bad. Àbí kó wá business kan tí ó máa ṣe tó ọmọ wọlé fún, yàtọ̀ sí pé kó máa retí pé káwọn kó wá fún un ní mọ́sálásí. Àwọn èyí dẹ̀ fún ẹ̀rọ mọ́sálásí mọ́ ní ṣẹlẹ̀ ibi ọ̀pọ̀ ni. That is reality. Sọ́dọ̀ ọ̀bọ̀lọ̀ lọ wá ọ̀nà tí wọ́n náà tó gbà tó máa rí kẹjẹ kó máa retí àwọn tó ń wá ń kírun yóò kọ̀ pọn dandan kí wọ́n fún ọbẹ̀ tó bá fún wọn ṣe dáadáa. Abdurrahman bin Auf radiyallahu ta'ala anhu, tálákà ni. Nígbà tí ó wọ ìlú Madina, kò sí owó lọ́wọ́ rẹ̀ bó ṣe léwu kọ́ mọ́. Bẹ̀tọ̀rẹ́ rẹ̀ Saad tó gbà sílé brọ́dà rẹ̀, ó fún níyàwó, fún nílé, fún ọgbẹ́, ó rí jẹ́jẹ́ àti sọ́bì báyìí. Ó wá ní kọ́sá darí òun lọ síbi ọjà Madina. Nígbà tó débẹ̀, ó lóun fẹ́ bẹ̀rẹ̀ business, ó ní capital tó lò ńkọ́. Ó lóun ní Saad yẹn, ó dá owó rẹ̀ sọ́nà méjì. Ó ní kí Abdurrahman bin Auf kó dà kan, ó lóun ọ̀fẹ́. Ó wá bẹ̀rẹ̀ sí ní ṣe káyákáyá, ó máa yẹn gbé ẹrù. Ẹ̀ tó bá fẹ́ tó bá rẹ ẹrù kò ní ₦1. Kéèyàn máa wá halal, Ọlọ́run bá máa ń kúnyàn púpọ̀. Ó wá ń gbé ẹrù. Ó ní tẹ́ ẹ bá mà Abdurrahman bin Auf, ó wà náà abẹ́ wà tọ́lọ́run bá pa Ànábì láṣẹ pé kó fún ẹ ní certificate àlìjẹ́nà látàrí mi báyìí. Wọ́n dẹ́ rìn lórílẹ̀ nígbà yẹn. Ó wá ní Abdurrahman bin Auf, ó wá bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́, ó wá ń save, ó wá ń save, ó wá ń save, ó wá kó ojú owó yẹn wá pọ̀. Ó wá bẹ̀rẹ̀ sí ní ṣe business. Abdurrahman bin Auf kọ́rọ̀ ọmọ pọ̀, ó padà di ẹnìkan tó yẹ pé òun ló lówó jù nínú gbogbo àwọn sàábé nílùú Madina nígbà yẹn. Níparí, ká máa tà ká máa rà, ó ní principles, ó dẹ̀ ní regulations, ó dẹ̀ ní conditions. Nínú àwọn conditions tí Ànábì fi de kátàkárà, òun náà ni pé abọ́lọ̀ jẹ́ nìkan tó yẹ pé á jìnnà sábòsí, á dẹ̀ jìnnà sí máa gba owó èlé, òun náà ni ká dẹ̀ pẹ̀lú rìbá. Á dẹ̀ jẹ́ nìkan tó yẹ pé á máa ṣàánú àwọn èèyàn, á dẹ̀ máa ṣe sàárà nínú àwọn èrè tá a bá rí, á dẹ̀ máa yọ zàká, á dẹ̀ nílé ẹ̀ta ara bá ní ànílé kankan máa gbá ọ àyà tí ṣọ́ọ̀bù rẹ̀ pa ni, àyà kó gbọ́ ọjà rẹ ni, kò rí báyẹn. Ẹnìkan wà lù Mádínà gbà yẹn, ó jẹ́ businessman, àyàn máa rajà lọ́wọ́ rẹ̀, wọ́n máa ń jẹ gbèsè. Tó bá já di pé ọba tó àsìkò yáà ní kọ́mọ rẹ̀ ọlọ́sìn owó, wọ́n máa ń fọ́mọ rẹ̀ ní instruction kan pé fàyíṣà àtẹ́tà mọ̀ ọ̀sìrà fatajawaz anhu. Tó bá dọ̀rẹ̀ ń tara bá ní fi sílẹ̀. Ẹni tó wá complain pé òun ò lè san lóṣù yìí o, kò sí nǹkan kan lẹ̀ ni o, òun wà nù nira ni o, ẹ ṣàánú o, ó ní fi sílẹ̀. La'alla Allahu yatajawaz anna, bóyá Ọlọ́run bá ṣàánú àwọn náà. Níjọ́ tẹ́ ènìyàn kú, Ànábì sallallahu alaihi wasallam, ọlọ́ba Ọlọ́run ọba ní ẹni tó yẹ pé ó yáfi àwọn àṣìṣe tiẹ̀ náà. Bó ṣe bọ́ lọ rí nìyẹn, kí Ọlọ́run bá kó kún wa, kó ṣe àlékún àgbọ́yé fún wa. Ọ̀rọ̀ nípa kátà, títà, rírà, kìí ṣe nǹkan tá a lè sọ níbi orí mímbà, but mo kàn mú wa, màá tún àwọn àkàkùn ní òde òyìnbó kó fi lè reach everybody. Mo kàn mú wa ni pé káwọn mùsùlùmí abọ́lọ̀ ní strategy, abọ́lọ̀ wá ọ̀nà tá a fi máa ṣe òwò, ọ̀nà aláàlí tá a fi rí owó tó pọ̀pọ̀lọ̀ kankan wà nú àwọn ẹ̀sìn wa pẹ́pẹ́ tá a bá rí owó àlè ṣe fákìrù ṣe láyò tè tó bá ní ìkhraju zakat, tó bá lò lè yọ zakana, bàbá lò lè lọ sí àjìnà mọ́sálásí akọ́ jẹ́rìnjẹ́rìn, ẹ rò pé wọ́n wá náírà wọn fi kọ́ ni àbí fíṣẹ́bílà 50 50 naira tó kálukú ń dájọ́ ó gidi, millions of money. Kí Ọlọ́run bọ́ ṣàánú wa, kó ṣe àlékún àgbọ́yé fún wa. Subhanaka Allahumma bihamdika, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk.